Ẹ̀yin èèyàn, nígbà wo lẹ stop láti máa tan ara yín jẹ? When, like somebody said, ó ní ẹni tó bá ti fẹ́ scam Ọlọ́run ló máa ń padà bọ́ sọ́wọ́ àwọn wòlíì tó ń scam wọn. What are you telling me? Ẹni tí wọ́n ń pè ní ọkọ ẹ tó ń sọmọ́rọ̀ pé òun ò tí ì sanwó orí ẹ, òun ò tí ì fẹ́ bó ṣe yẹ kó fẹ́ ẹ̀ẹ́dẹ̀ jọ ń gbé papọ̀. Ẹ̀yin kan dẹ̀ ń lọ church yẹn as members. Ìyàwó méjì ti lọ already, ìkẹta tó wà lọ́dọ̀ ẹ̀ láì ṣe ọkùnrin ará Samaria kò tí ì sanwó.
Ẹ̀yin tèmi, òdodo ọ̀rọ̀ ni arábìnrin yìí ó sọ ọ́ nípa ikú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ó ní àwọn tí ó bá ti ń ti ojú bọlé, ó ní àwọn ni wọ́n lè padà máa kó sọ́wọ́ o. Ẹ̀yin tèmi, báwo ni kíní ṣe true sí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin yìí.
Orí ẹ̀, wọ́n dẹ̀ jọ ń gbé for 2 years. Ẹ̀yin kan dẹ̀ lọ sí church yẹn, ẹ̀ dẹ̀ ní ẹ̀ fi orúkọ Jésù gbàdúrà. When will you stop deceiving yourself? When will you? Anybody tó bá ti ní kó wá àdúrà, tẹ bá ti gbà, tẹ ń gbàdórí kí lorúkọ màmá ẹ, Ọlọ́run Bíbélì kọ́ lẹ̀ ń pè fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀. Àmọ̀ pé there are so much ohun mo ti bẹ àwọn babaláwo, àwọn tó ń ṣoògùn lọ́dọ̀ yín. Anyway, customer ni wọ́n jẹ́ fún yín, ẹ̀ fi wọ́n jẹun bọ̀kálẹ̀ kan lè list orúkọ wọn ni, because there are so many babalawos. Costume lẹ change, ẹ kàn change costume, ẹ dẹ̀ change signboard ni. So ẹ̀yin kẹ̀ members, torí Bíbélì sọ, ó ní deception máa wà, but then ohun Ọlọ́run ò ní dákẹ́ nínú aginjù títí láéláé ni. Ọlọ́run á ní ohun tí ó ń kígbe ní aginjù pé kí a tún ọ̀nà Olúwa ṣe. You are attending a church, you call it a church. Pastor ẹ, ìyàwó méjì ti lọ, ó gbé the third one tira, kò sanwó orí ẹ̀. Ẹ̀yin ọkùnrin kan dẹ̀ wà nínú ìjọ yẹn, ẹ̀ dẹ̀ ti sanwó orí ìyàwó yẹn, ẹ̀ dẹ̀ sí ẹ̀ ń lọ́rú ìjọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ bí yín, ẹ̀yin náà fìlẹ̀ sínú biodata pé you are a Christian. Ẹ jọ, ẹ gbórúkọ mi, ẹ ń ṣe. Anyway, ẹ lè máa jẹ́ Christian, ẹ ń ṣe ọmọlẹ́yìn Kristi. And the so-called man of God will talk. Oló ti ń mu, oló máa ń mu gbó, oló mu sìgá, oló mu kinní kan, oló ó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ for 2 years. Ó gbé sílé, òun bá sùn bẹ́ẹ̀, ó dẹ̀ mú kúmu yẹn bẹ́ẹ̀, ó dẹ̀ ní ìwọ ìránṣẹ́. Irú ìránṣẹ́ Ọlọ́run wo nìyẹn? Ẹni tó pè ní tó fẹ́ fi ṣèyàwó, torí o kì í ṣèyàwó ẹ̀. Ẹni tó ló fẹ́ fi ṣèyàwó, o ò lè win soul ẹ̀, o ò lè convert ẹ̀. Igbó mélòó ló mu tó tó táwọn ẹni tí Dr. Rapu, tí Ọlọ́run lo Dr. Rapu fún ẹ, Tony Rapu fún? Ṣó mu gbó tó Samuel tí Ọlọ́run lo Baptist Church ní Ogun State tó lò fún ní àìpẹ́ yìí? Igbó mélòó ló mu? Ṣó ti ya wèrè? Has she run mad? Torí a rí àwọn tó jẹ́ pé tí ìfàmì òróró gidi bá wà ní orí wọn, tó jẹ́ òróró náà ta lé wọn lórí, tí kì í ṣe àdín tàbí epo tàbí kerosene. So ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń lọ ru church yẹn, I don't know your problem. Ẹ̀ dẹ̀ pọ̀ káàkiri torí pé ẹ̀yin gan ẹ̀ ní ẹ̀ ready láti ronú pìwàdà. Ẹni tó kú ti kú, ṣùgbọ́n ẹ̀yin tí, not even in the church of that man alone, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí oríṣiríṣi àwọn ìjọ tó jẹ́ pé ẹ̀ rí ọ̀nà nílẹ̀, ṣé ẹ̀ ní Bible ni? When you yourself, ẹ̀yin fúnra yín, ẹ̀ ready láti yí padà, that is your problem. So when you seek God for what you can get, ẹ̀yin tẹ́ ń wá Ọlọ́run fún ohun tí ẹ lè rí gbà, kò sígbà tẹ́ ẹ̀ ní tẹ̀sẹ̀ bọ́ṣọ lọ, kò sígbà tẹ́ ẹ̀ ní tọrùn bọ́ṣọ lọ, because when you trust in the Lord with all your might, the Lord will lead you, He will direct you. Ṣùgbọ́n ẹ máa tójúbọ̀, tójúbọ̀, tójúbọ̀. Ẹ fẹ́ gba short cut, ẹ fẹ́ fọ ọ̀nà ìwà mímọ́, kẹ wá máa gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ń pa yín ni. Ó ní àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní inú wọn, and even as they did not like to retain God in their knowledge. Gbogbo yín, ẹ retain Ọlọ́run nínú ìmọ̀ yín. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. God gave them over to a reprobate mind to do those things which are not convenient. Olùṣọ́ yín á máa ṣe, olùṣọ́ ẹlòmíì àti bóra rokoṣo, olùṣọ́ ẹlòmíì, gbogbo kwaya, ìwọ tó ń bá sùn ní kwaya, ó dẹ̀ ṣe ń lọ ọbẹ̀. Tó bá dágbére lé wà ní òun lọ sí church. Wọ́n ti Ọlọ́run ti fi ẹ́ sílẹ̀ fún iyè ríra kó o lè ṣe àwọn nǹkan tí kò tọ́. Tó bá fẹ́ràn ara ẹ, tètè jókòó kó yẹnu ara ẹ wò, because bó o ṣe ń ṣe nǹkan tí ò tọ́ yẹn, gbà tó bá tó tí Ọlọ́run ò bá jẹ́ pé ikú dá ẹ̀mí ẹ̀ légbodò, tó bá dàgbà, tó padà já sí ojú ọ̀nà, wàá ti mọ̀ pé ńgbà tó bá dijú òtún ní rí lédè sí. Kí ni problem yín? Ẹ̀ ń tanra yín jẹ. Gbogbo àṣírí pásítọ̀ yín, àbólùṣọ́ yín, àbí wòlíì tẹ̀ ń tẹ̀lé ká, àṣírí wọn wà lọ́wọ́ yín báyìí, and yet you will still go. Wàá dẹ̀ jókòó, wọ́n máa emit energy hell, demonic energy, wọ́n máa emit ẹ̀ lé lórí. Wà ní tọ́lọ́ bá ṣá, Ọlọ́run gbàdúrà níbẹ̀. Èṣù ló máa, you don't you know how o mọ riches tí èṣù lè fún àwọn èèyàn ni? O rí nǹkan tó ṣẹlẹ̀ nínú Gospels nígbà tí èṣù lọ dán Jésù wò.
Ó sọ fún Jésù fúnra, ó ní, "I will give you the riches of this world." Sọ pé àdúrà ń gbà ń bẹ̀, ó lọ fún interview, ibẹ̀ náà ti gbàdúrà fún ẹ tó. So because of that, ó rò pé ó ti wà níbi tí Ọlọ́run wà. Ẹ ti sọnù tẹ́ ẹ bá tètè sọnù. Very disgusting, very very disgusting. Ká tiẹ̀ kan lè rí board kan tó ń censor àwọn people wọ̀nyí so that you won't just come up and pick up title in the Bible and pick on. Ọlọ́run ṣe ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ látòrí pẹpẹ. Ìyàwó méjì ti lọ, ògbé kẹta sílé, ẹlẹ́mìgbẹ́mi sìgá, ó mu kinní kan. Kristi wo ni wọ́n gbà nígbà tí wọ́n gan fúnra ẹ̀ tó jẹ́ pásítọ̀, tó yẹ pé àgbèrè consistently for 2 years, wàá dẹ̀ tún mount altar, wàá lọ preach. Ẹ̀yin náà dẹ̀ jókòó sínú ìjọ yẹn, ẹ̀dẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ dágbére nílé pẹ́ lọ sí church. A ti fi yín sílẹ̀ fún iye ríra pé kí ẹ lè máa ṣe ohun tí kò tọ́. So yára ẹ wò níbi tó ti ń gbọ́ mi yẹn. What are you doing? Ṣé o wò pé wọ́n ti fi ẹ́ sílẹ̀ fún iye ríra? Ọlọ́gán cannot be mocked. Ń tẹ́ ẹgbẹ̀lẹ̀ ń ká. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ yí padà, you don't want to be born again, you don't want ṣàkó búrẹ́dì àtàkàrà wá, wàá rí wàá ráwọn wọlé búrẹ́dì àtàkàrà. Wọ́n á sọ fún ẹ, wọ́n á mọ̀ pé boyfriend and girlfriend ni yín, ẹ̀ ń gbé pọ̀. Wọ́n á ní kò sí problem, ẹ̀ṣẹ̀ ẹ fẹ̀ṣẹ̀lẹ̀ ìfáǹgbà táwọn gan bá tiẹ̀ tún tó ń gé gòpọ̀ pẹ̀lú yín, ẹ̀jọ̀ ń mú ni. Ìmí gan mu, ó mu sìgá, ìmí gan mu gbó, tó jẹ́ wòlíì ìjọ yín. Ẹ̀yin ọmọ ìjọ náà dẹ̀ mọ̀ pé ó mu gbó, but ẹ̀ mind, ẹ̀ mind, ẹ̀ ti mọ̀ pé inú ayé lẹ ti bẹ̀rẹ̀ sí jóná kẹ́ tó dé ọ̀run. Very disgusting.